Ọ̀tọ̀ ní kéèyàn ṣòfin, ọ̀tọ̀ ni pé n tó bá ṣẹlẹ̀. But mo sọ fún yín pé justice for and by Muslims. Inú mi dùn pé àwọn Muslims wà sensitive, wọ́n dẹ̀ lè tẹ́ nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n á tètè, but ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀ irọ́ ni o. Ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀ irọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀ circumstances ló ń fà. Màá dẹ̀ give àpẹẹrẹ mẹ́ta n tó ṣẹlẹ̀ lọ́dún yìí pẹ̀lú JAMB. Mi ò kò sí nǹkan tí èèyàn lè fún mi tí máa fi compromise Islam tàbí tí máa fi kí ló onítọ̀ fẹ́ fún mi. But a gbọ́dọ̀ máa sọ òdodo. Máa ṣe mẹ́ta nù tó ṣe. Ìkan wà tí àwọn èèyàn circulate pé ó sister ẹnìkan, wọ́n ní kó ṣe ìjáàbù, ńgbà tí ò wá ṣe ìjáàbù, wọ́n wá ní kò gbọ́dọ̀. Number one, kò sí ẹnìkankan lọ́dún yìí, ẹni tó bá mọ ẹnìkan kó sọ anywhere, including Ìbàdàn àtèkó àti Ifẹ̀ tó ti ṣẹlẹ̀ tí wọ́n dá ẹnìkan padà pé kó má ṣe ìdánwò. Ẹnìkan ṣo ni mo ní ká ẹ mú wá. And I'm talking because I'm in position to know. Tẹ́ ẹ bá lè mú ẹnìkan wá, ẹ lè rí i. Àwọn episode mẹ́tẹ̀ẹ̀ta tó ṣẹlẹ̀ ti Ìbàdàn, mo lọ bẹ̀ physically. N tó dá wàhálà ẹ̀ tìbàdàn lẹ̀ lórúkọ tí school yẹn ń jẹ́, tí àwọn èèyàn rò yìí pé Christian establishment ni. Ẹnìkan kọ́mọ́nà kan lásán, ọmọ tó ń jẹ́ Elizabeth àbí kí wọ́n forúkọ ẹ̀, ọmọ ọdún 5 ni. Ẹni tó ń forúkọ ẹ̀ sọ center yẹn, mo lọ bẹ̀. Ní tó trigger kìíní yìí ojú pé ọmọ obìnrin kan nínú àwọn civil defence ló dé ẹnu ọ̀nà, ló sọ yìí pé kẹ́ ọmọ tó wé hijab, ó sọ fún ọmọ yẹn pé kó wé ní scarf, kó yọ kó, which is wrong. Kò sí tó ní kí ọmọ nítorí ṣe fiẹ́ síbẹ̀ gẹ́gẹ́ bí obìnrin ni pé tó bá fẹ́ search, kó lè search àwọn èèyàn náà fi yan obìnrin sí ẹnu gate wọn ò ní. Bó dẹ̀ ṣe sọ fún ọmọ yẹn, lọmọ yẹn bá yọ scarf yẹn ló bá wí báyìí. Ẹnìkan tiẹ̀ tún ṣe interpretation fún pé ní tí mo lọ ọbẹ̀ láti lọ béèrè. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni commandant Ọ̀yọ́ State ló remove ọmọbìnrin yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ kí àwa gan tó civil defence ló remove ẹ̀. Ọkùnrin tó níbẹ̀ yẹn, níjọ́ tó ń bá mi sọ̀rọ̀, mo sure pé ó dàbí pé ọ̀gá ẹni tó dó ìyájọ́ lọ́bẹ̀ ńjọ́ náà ni. Nígbà tó ń bá mi sọ̀rọ̀, ó ya picture ẹ̀. Nígbà tó ń bá mi sọ̀rọ̀, ó fẹ́ẹ́ lè máa sunkún. Ó lé àwọn èèyàn ò bá òun sọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀ rí láyé òun. Pé òun ò dẹ̀ mọ̀ nǹkan kan, òun wà nú ilé. Ìgbà tóun máa jáde lòun gbọ́ pé ọmọ tóun forúkọ ẹ̀ sọ kínní nì, tóun fi sọ skul ní òun kí lòun jẹ́, gbogbo èèyàn tó ń bá òun lò láyé mùsùlùmí ni wọ́n. Pé gbogbo ẹni tó bá òun rabi tóun wá ìgan Muslim ni, kí lòun wá fẹ́ antagonize Islam fún? Ó ṣẹlẹ̀ within 5 minutes. Ẹ lọ wo gbogbo kíní yẹn, ẹ dẹ̀ rí i pé ọmọbìnrin yẹn ń ṣàkóso pé mi ò ní kí lẹ fẹ́ ní iyọ̀ kíní fún bọ́n ṣe ní kó ó dẹ̀ yọ, ó dẹ̀ wé ní scarf, ó dẹ̀ wọlé lẹ́ẹ̀kejì, ẹ ó lọ ṣèdánwò. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ń ṣò, mo tún pè wọ́n pé kí ló ṣẹlẹ̀ l'Àbújá. Ní tó ṣẹlẹ̀ níbi yẹn ni pé ọmọ yẹn, wọ́n ní center one, wọ́n ní center two. Ọmọ yẹn wá lọ sí center one láti lọ ṣèdánwò. Ẹni tó head Ìbàdàn tá à ń sọ yìí, ìkànnù yín ni, mi ò kàn fẹ́ dárúkọ ẹ̀. Ẹni tó ṣe Arabic and Islamic Studies ní technical officer tó wà níbẹ̀, ó dẹ̀ kọ́, ó dẹ̀ sọ fún mi pé ohun tó ṣẹlẹ̀ ní níbẹ̀, ẹni tó ṣe Arabic and Islamic Studies ní technical officer ti Ìbàdàn. Ti Ìbàdàn. Ẹlẹ́ẹ̀kejì ní ti Àbújá, ó lọ sí center two nígbà tó yẹ kó lọ sí center one. Bọ́dẹ̀ ṣe wo kíní ẹ̀, ẹ́ rí i pé ó kọ̀ yí padà, ó dẹ̀ lọ wọ center one. Ntẹ́mi mọ̀ nìyẹn. Tí wọ́n bá mọ nǹkan míì nípa ẹ̀ o. Àgbà tá a dẹ̀ bí àwọn yẹn léèrè, ó ní center one, òkè fídíò ohun tó ṣẹlẹ̀ rèé. Kí ni èèyàn máa tó ń torí di social media, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó ń ṣẹlẹ̀ nípa ẹ̀ o. Ẹlẹ́ẹ̀kẹta, mi ò lè rántí ẹ́písòdì yẹn mọ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, kò sí ẹnìkan nu wọn tí wọ́n stop. Ẹ wo last year nígbà tó ṣẹlẹ̀ ní Covenant University. Vice Chancellor Covenant University, ṣe mọ̀ pé Bishop Oyedepo ló ṣá ní Covenant University. Ó wá sórí tẹlifíṣàn ní Good Morning Nigeria. Èmi pẹ̀lú àtẹnìkan lájọ àpíà.
Mo lè send video ẹ̀ sí yín tó explain tó ṣẹlẹ̀ pé kò sí ẹni tó rán àwọn ẹni iṣẹ́. Àwọn tó dẹ̀ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni a withdraw license wọn. But nígbà tá a rí i pé ẹni tó ṣe wọn ò fún ní authority láì ṣe, àwọn ẹlòmíín máa ń ṣe nǹkan tí ò nídìí, wọ́n dẹ̀ ti fi ba àárín àwa àtàwọn ẹlẹ́sìn kejì jẹ́ nítorí wípé ẹlòmíín nu wọn á kọ̀ déédéé exaggerate nǹkan. Àwọn míín ṣe tán tí ẹ̀ kì í ṣe mùsùlùmí tí wọ́n ló pọ̀ jù. Bẹ́ẹ̀ má jẹ́ káwa ṣe nǹkan tí ò bá sódodo ń bẹ̀ o. N tí ò bá a gbọ́dọ̀ purọ́ mọ́yàn, Ọlọ́run ò ní gbà lẹ́sìn lọ́wọ́ wa. Kò sí ò lè sọ pé àwa ò lè ṣerú ẹ̀ nítorí pé Islam ò fẹ́ ká fi irọ́ ká fi a gbọ́dọ̀ bà ẹlòmíì lórúkọ jẹ́. Àwọn kan ń sọ ń sìn pé ẹ persecution wà fáwọn Christian Nàìjíríà, persecution wà, ẹ mọ̀ pé kò rí bẹ́ẹ̀. But àwọn náà ń sọ, àwọn nìyẹn, truth nìyẹn. But àwa a gbọ́dọ̀ wá torí pé àwọn ń sọ bẹ́ẹ̀ ká wá sọ ohun tí ò bá ṣẹlẹ̀. Ẹ má jà purọ́ mọ́ ẹlòmíì nítorí oníkàkùn ló ní orí ẹ̀. But inú mi dùn wípé oníkálukú at least ẹ wà, ó tiẹ̀ jẹ́rọ̀, ó jẹ́ òótọ́ o. Ẹ tiẹ̀ kọ́kọ́ pariwo téèyàn fi máa mọ̀ pé ẹ nígbà ẹ téèyàn bá ṣe irú ẹ̀ bọ́ ẹ má jẹ́ kí a pa irọ́ nítorí irọ́ ò ṣeé ṣẹ̀sìn.